Orí ẹ̀rọ ayélujára ló gbóná tó dàrú janjan ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, the 23rd of June 2026, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe àfihàn àwọn nǹkan tí wọ́n kó ní ilé ọkùnrin kan tí ó ń jẹ́ Surajudeen Babátúndé Àdìó, ẹni tí ìnagijẹ ń jẹ́ Súrì Ìlúpéjú, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí iná máa fẹ́ fi mú gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, Alhaji Oríyọmí Òkìkíọlá Hamzat. Ọ̀rọ̀ yìí ni màá fẹ́ fi mú balẹ̀, tó sì ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ yìí ìwọ̀n yóò fi ran Oríyọmí Hamzat ní ẹ̀wọ̀n, gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe ti ń gbé kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣùgbọ́n ta ni Súrì Ìlúpéjú tá à ń wí yìí? Kí ló sì dé tán fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ tán fẹ́ fi kó bá Oríyọmí Hamzat? Àwọn àṣírí wo ló sì wà lẹ́yìn ọ̀rọ̀ Súrì Ìlúpéjú? Ẹ rántí wípé Oríyọmí Hamzat ní ọ̀sẹ̀ tó kọjá inú pariwo sórí ẹ̀rọ ayélujára wípé àwọn alágbára kan wọ́n ti ń wọ ọ̀nà bá ṣe fẹ́ rán òun lẹ́wọ̀n, tó fẹ́ báyé òun jẹ́ nítorí pé òun fẹ́ díje du ipò gómìnà. Ó ní wọ́n fẹ́ da oògùn olóró sí inú iléeṣẹ́ rédíò òun, tó sì jẹ́ pé àwọn tí wọn yóò mú pọ́n dà àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party tí wọn yóò wọ aṣọ tí àwòrán òun wà tí ẹgbẹ́ òṣèlú Accord Party wà ní. Oríyọmí Hamzat tó jẹ́ kó di mímọ̀ pé nǹkan mìíràn tó fẹ́ ṣe, ó ní kí wọ́n mú àwọn kan kí wọ́n wá ní ọ̀daràn ni wọ́n àti pé òun lòun rán wọn níṣẹ́. Oríyọmí Hamzat ní eléyìí àwọn ọlọ́pàá wọn tiẹ̀ ti ránṣẹ́ pé òun lórí ọ̀rọ̀ ẹnìkan, tó sì ní bọ́ọ̀n bá dé Nàìjíríà, nítorí ó lóun ò sí Nàìjíríà nígbà náà, ó ní tó bá ti jù ú sí àtìmọ́lé tàbẹ́wọ̀n, káwọn ọmọ Nàìjíríà ká má ṣe gba irọ́ tán bá pamọ́ òun gbọ́, nítorí pé òun ò ní sí níta láti lè gbèjà ara òun. Ṣá o, lọ́jọ́ Tuesday tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe àfihàn àwọn ìbọn burúkú àti àwọn aṣọ ìpolongo ìdìbò Oríyọmí Hamzat tí wọ́n ná bá nílé Súrì Ìlúpéjú tí wọ́n ti wó nínú oṣù kẹfà tá a wà yìí, ó ní ọ̀rọ̀ má di ariwo. Ṣùgbọ́n ta ni Súrì Ìlúpéjú yìí? Gbajúgbajà alágbára kan ní òun náà ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ la gbọ́ pé òun náà jẹ́ ọmọlẹ́yìn àwọn olóṣèlú, orúkọ ẹ̀ a sì máa jẹ́ Surajudeen Babátúndé Àdìó. Ó mà làwọn ọlọ́pàá ní ọkùnrin onímọ́tò kan ó fẹ̀sùn kàn pé ó lu òun nílùkulù, ó ṣe òun níṣekúṣe. Bẹ́ẹ̀ ni agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó láwọn ránṣẹ́ pé Súrì Ìlúpéjú pé kó wá wí tẹnu ẹ̀ lórí ẹ̀sùn tó fi kàn án, ṣùgbọ́n ta ni kò dáhùn, níṣẹ́ ló ń sá kiri. Eléyìí ló ní ó jẹ́ kí àwọn yabo ilé ẹ̀ tí àwọn lọ wò lágbègbè Olódó, tó sì jẹ́ kó di mọ̀ pé nígbà táwọn wọ ilé Súrì Ìlúpéjú ní làwọn bá àwọn àbá burúkú àti àwọn nǹkan ìjà olóró, kó tó wá di pa àwọn rí àwọn aṣọ Oríyọmí Hamzat tó fẹ́ fi polongo bò fún un. Ní báyìí ọ̀rọ̀ iná fẹ́ fi mú Oríyọmí Hamzat balẹ̀ o, tí wọ́n sì ti ránṣẹ́ pé Oríyọmí Hamzat pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin wọn àti Súrì Ìlúpéjú tó fi jẹ́ pé wọ́n ń bá àwọn aṣọ ìpolongo òbú ẹ̀ rẹpẹtẹ nínú ilé ẹ̀ pẹ̀lú àwọn òbítíbitì ìbọn. Ṣùgbọ́n lásìkò tá a ṣe àkójọpọ̀ ròyìn yìí, Súrì Ìlúpéjú ti júbà ìhòòrò èèyàn kò ti sá lọ, wọn tí ì rí mú. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọmọ Nàìjíríà pé níbikíbi tó bá ti rí Súrì Ìlúpéjú, kán kàn sí àwọn ọlọ́pàá tó bá súnmọ́ wọn láti rí mú, nítorí pé ọ̀daràn tí àwọn ń wá ni. Ṣùgbọ́n ọmọ Súrì Ìlúpéjú kan ti jáde, ó ní òkè òkun lórílẹ̀‐èdè Poland ló ń ti ṣẹ̀ṣẹ̀ dé. Ó nígbà tó ń gbọ́ ọ̀rọ̀ yìí ó mà ṣe òun ní kàyéfì. Ó ní wọ́n ti wó ilé bàbá òun, ṣùgbọ́n òun ò rí ìbọn àbí nǹkan ìjà olóró nínú ilé bàbá òun rí. Ó ní ọjọ́ tán wá tú ilé àwọn, ó ní níṣẹ́ ni wọ́n ní pé àwọn dojúbolẹ̀. Ó ní ó sì jẹ́ kàyéfì ńgbà tán láwọn gbé báàgì ìbọn tí ìbọn wà nú ẹ̀, àwọn gbé jáde nínú ilé àwọn. Ó láwọn ò mọ bí báàgì náà ṣe débẹ̀. Ó ní ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé kí àwọn ọlọ́pàá ṣèwádìí wọn dáadáa ò, kí olódodo kó má bàa kú sípò òṣìkà. Ó lóun ò sọ pé bí bàbá òun bá jọ̀daràn ká má fi ìyà jẹ, ṣùgbọ́n ó ní tóun mọ̀ ní pé bàbá òun kì í ṣọ̀daràn, àwọn ò sì rí ìbọn rí nínú ilé àwọn, ṣùgbọ́n bá ṣe wá nínú ilé àwọn làwọn ti kó ìbọn rẹpẹtẹ náà. Ó ní ó yà àwọn lẹ́nu gidigidi.